Breaks the heart to see renowned veterans in the entertainment industry suffer this way and this much. People have been wondering why Fadeyi Oloro has continued begging for help and more help, and it seems he has been abandoned. Questions have been asked. Why has his condition not improved? What have his colleagues in the movie industry done about his situation? Apart from the recurring agonizing sickness that has befallen him, Fadeyi Oloro has also fallen into the hands of fraudsters who have taken advantage of his ordeal to defraud him over time. An unfortunate incident that almost cost me my life. My name is Sunday. In April, I put out a story for Fadeyi Oloro pleading for help, which raised some millions of naira for him. It was a move I made to support him just like every other Nigerian who has made a move to raise funds for him. But I never knew my move to help Fadeyi Oloro would cost me. I never knew I would pay for it. On this fateful day, I set out to meet with someone who had called me on phone earlier, promising to do a number of things to help Fadeyi Oloro out of his situation, just like others who had also called me on phone and contributed financially to support him. I planned to film my conversation with this person, so I had to go with my filming equipment. It was a sad day with a terrifying experience. It took me months to survive the psychological trauma I suffered. I was rendered unconscious throughout the moment as I was dispossessed of my belongings, everything I had on me. Before I realized anything, everything was gone. My filming equipment, including my camera with recordings in the memory card, worth more than 500,000 naira, my mobile phone and many other valuables in my backpack, all gone. We investigative journalists beg for funds and sometimes borrow to produce most of our stories. This equipment I took loans to purchase. I almost collapsed when I returned. I left with almost everything. Unfortunately, I came back empty-handed. This is how trying to do my part to support Fadeyi Oloro cost me. But I'm thankful for life. Few days after the unfortunate incident, I messaged Fadeyi Oloro's daughter on WhatsApp after missing her phone call, and she replied that she wanted us to talk about his father. When we met, I was shocked to learn that my robbery incident could have been planned by some of the people who have been defrauding him. According to her, he has been defrauded over time, but she has been unable to do anything about it due to her father's refusal to cooperate. Fadeyi Oloro personally confirmed this to me on phone, saying that he has lost even much more than I lost to these criminals. According to him, he has been defrauded by one Yinka, whom he said has been a close associate for a long time, and his friend called Abe. I put a call through to this Yinka on phone to ask him about this. He was narrating a different story entirely.
Àlówó tí mò ń fún yín, tí mò ń fún Wàtábè,
To clarify, I just want to hear your own side of the story.
So yóò lè ti di pé ibi tí mo wọ́n for long sí nǹkan tó lè ṣe fún mi tó lè dùn mí rà ẹ́ tó ní àti wọn àti ẹ̀tìjọ wà ti pẹ́. Ẹni tí bá fi àṣìṣe wọn mọ̀kàn pé mo kàn sí ẹ̀ pé èmi náà ń wò pé kò sẹ́ni tí ò kọjá lọ́mọdé káràdọ̀ tán.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ yìí ni mo béèrè o.
Ẹ ní sùúrù. Wọ́n lẹ́yìn làwọn ń kówó yẹn fún.
Wọ́n ti máa kó bí ilé àwọn kó.
Ṣé mi ò kówó fún ẹ? Àtiwọ́ àtọ̀rẹ́ ẹ Ábè, mi ò kówó fún yín.
Ẹjẹ́ sọ ká bàbá bẹ́ẹ̀ bàbá tó ẹ sọ ẹ̀yin bọ̀ níbi pé ẹ̀kọ́ fún mi àti ẹ̀fẹ́ bá wá sọ́dọ̀ mi kọ́ ni mo rántí fún yín. Èmi kọ́ ni mo gbá ni mo ló jẹ́ fún yín tí mo ti máa ní kẹ́ ẹ má mọ̀ jù.
Yínká.
He was in shock to hear Yinka deny this.
Yínká.
It got to a point, he got angry and dropped the call.
Àwọn oníjìbìtì ló lù mí. Gbogbo owó tí ayé fi ń ṣàánú mi, tó fi ń ṣe mí lóore, gbogbo rẹ̀ ni wọ́n ti gbà tán o. Mi ò rówó rògùn mọ́ o. Ẹ wo aago ńsìn, ká wo iye aago tó lù. Mi tí ì jẹ oúnjẹ àárọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́, jìbìtì yìí pọ̀ o. Mi ò gbọ́dọ̀ máa dárúkọ ni. Láwọn tó súnmọ́ mi, àwọn tó súnmọ́ mi tipẹ́tipẹ́ náà lù mí jìbìtì.
I visited him some months later when I got myself together after the incident. The state in which I met him was pathetic. He has been abandoned totally. How the mighty have fallen.
Ṣé pé ẹ ti jẹun lé ní báyìí?
Mi tí jẹ́ ẹni
Ẹ ti jẹun ẹ̀dẹ̀ tí wọ́n á lọ àgbo tí wọ́n á lọ mú yín báyìí nǹkan.
nígbà tí mi ò rógùn lò, màá ṣáà lo kankan.
Ṣé kò sí oògùn kan tẹ́ ń lò báyìí?
Kò sí. Kò sí.
I tried reaching out to some of his colleagues, but to no avail. All my efforts to hear from the Tampan president, Bolaji Amusan, Mr. Latin, yielded nothing. It took me many days trying to hear from him, but his attitude speaks volume all through.
Hello, good afternoon, sir.
Good afternoon, sir.
Yes, sir, please, am I on to Mr. Latin, sir?
Yes, sir. Who's speaking, please?
Yeah, my name is Sunday, sir. I'm a reporter. I called you before. I think that was last month.
Okay.
Yes, in regards to Fadeyi Oloro.
I've told you times without number that I will get back to you. I've told you times without number. Allow me to sort myself out and get back to you, sir. Thank you, sir.
Sir, sorry, sir. Before you
I can't say anything before, I can't say anything after that, sir.
Sir, it seems like you are you trying to avoid?
They are process. Wait, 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 wait. Excuse me, sir. Hello?
Hello, sir. Good afternoon, sir.
Good afternoon, ma'am.
All right, sir. My name is Bumi. I called earlier this month to talk about the Fadeyi Oloro's case that you said you were not around, sir. That when you get back, you get back to me.
I'm back. I will call you.
When, sir?
I said I will call.
I have since been wondering why Mr. Latin put on this attitude, appearing to be done with him. I believe a leader should always lead by example. I believe a leader should always show concern about his subordinates, no matter the situation. Even if Fadeyi Oloro has been a very bad person, a leader should always know how to handle every situation that comes their way. Many people do not know what the issues are. It is the responsibility of a good leader to set the record straight and address the public properly. There is always a way out in every situation. Good leadership with proper communication and information dissemination is essential.
Kí lẹ ṣe fún tẹ́ ẹ rò pé ẹ ṣe fún àwọn Mr. Latin àti àwọn colleague yín tó kù tó fi lè máa fà á tí wọ́n fẹ́ fi dá sí yín mọ́ àbí tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa yín rárá mọ́?
Kì í ṣe àbí wọn, kì í ṣe mí nìkan. Generally ni wọ́n ṣe.
Tó bá ti di ọ̀rọ̀ Fadeyi Oloro báyìí, wọn ò fẹ́ sọ̀rọ̀.
Ìkórìíra ni, owú jíjẹ ni, owú jíjẹ ni. Bóyá ẹgbẹ́ méjèèjì tí à ń ṣe yẹn, bóyá òun ló dẹ̀ ń kọ́ sí kinní sínú wọn. Wọ́n gbàgbé pé gbogbo ẹ̀ láàfin lẹ̀ ọlọ́jọ́ bá dé. TAMPAN, ANPP, bóyá òun ló ń ṣe wọ́n. Kò jọ bí ìjà, kò jọ bí kinní náà fi yà. Ọjọ́ tẹ́ bá ráyè bá ìka sọ̀rọ̀ ní wọn yẹn ní kí ni Fádèyí ṣe fún yín gan? Ṣé Fádèyí sẹ̀yìn ni? Ìwà wa nìyẹn, àwọn tíátà. Tẹ́nìkan bá ti fẹ́ gbègbè ayé rere báyìí, ọ̀tẹ̀ náà má má dì. Ìyẹn ò dẹ̀ kàn mí. Ìyẹn ò kàn mí o. Mi ò tí n bá dúró sínú òkùnkùn borí èèyàn láì dá káìdá yẹn ó bá mi.
Even though it seems he has been rejected and left alone, I believe that something can still be done about his situation. I believe he can still be saved.
Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ tó péye. Ẹni rí dààmú bíi tèmi o, ẹni rí dààmú o, ìdààmú ò ní dé bí yín o. Ẹ jọ̀ọ́, ẹ tètè dìde ìrànlọ́wọ́ kí n lè padà sí hospital. Láti bí oṣù kan sí, mi ò lè dé hospital, mi ò lè dé pharmacy kankan. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́ kí n rí àánú gbà. Ẹ jẹ́ kí n rí àánú gbà, ẹ jẹ́ kí n rí àánú gbà lọ́wọ́ yìí. Ara dẹ̀ ń ní ọ̀tá mi, èmi gangan lára ní, kí n mọ́ parọ́, èmi lára ní. Má jẹ́ kára ó ní mí mọ́. Ẹ dìde ìrànlọ́wọ́, ẹ dìde ìrànlọ́wọ́ o. Màá dúpẹ́ o, màá gbégbá ọpẹ́.
Even though I lost a lot trying to help him out, I believe I can still be an instrument of his rescue. No matter how bad the past of our heroes might have been, their ending should not be made to look worse. It should not be left to end up this way. Let us give him another chance to survive. Let's just assume he has offended many people in the industry that justifies being ignored and left all alone. We all offend one another. We offend God and receive forgiveness from Him. I do not think the stories of our icons, our veterans in the industry should continue to end this way. This is why I am calling on everyone, every kind-hearted person. I call on Fadeyi Oloro's fans all over the world to come to his rescue. This rented one-room self-contained apartment is where Fadeyi Oloro is now languishing. He needs proper medical care and a befitting apartment. He must not end this way. The narrative has to change. If I am doing this again for him, we can all do it better together.
Hi guys, this is Banky W telling you that I strongly believe that God blesses us so that we can be a blessing to others. So I want to encourage everyone out there who is in a place of any kind of privilege to please look back behind you, reach back and help somebody else. Everybody knows the popular saying, we rise by lifting others. I strongly believe that God puts you in whatever position you are in so that you can be a stepping stone to somebody else. You can be an answer to someone else's prayer. You can be a solution to someone else's problem. So whatever is within your immediate circle of influence, your network, please make sure that you're giving back, that you're helping out, that you are being blessed to be a blessing, and you're a vessel for God to bless others through you.
Have you been of help to somebody today? Yes, trust me, giving alms goes a whole long way in taking people out of poverty. Yes, the Holy Book says so, the Quran says so, the Bible says so. So I think it's something you should try to do once in a while, giving alms to the needy and of course helping people out. My name is OJ, I'm a TV host.